Bọ́jọ́ bá yọ, ìmọ́lẹ̀ á tàn fáráyé. Bọ́jọ́ oṣù bá pé, á tàn mọ́lẹ̀ sókè èèpẹ̀. Bọ́dún bá dún tó sì dùn, ọmọ aráyé á fayọ̀ dúpẹ́ fọlọ́dúnmọ́rẹ́ ọba ni. Ẹni ọjọ́ ìbí bá bá láyé, ọdún ńlá ló bá a láyé. Kó yáa máa fayọ̀ dúpẹ́ fọlọ́dúnmarè ni. Torí ìdí èyí ni mo ṣe ń bá èèyàn mi, onítèmi Agéńjó Olómele tí wọ́n ń pè ní Sùlẹ́mọ́nù dúpẹ́ oore ọjọ́ ìbí tó bá a láyé. Ọmọ ọmọ Nasiru Jimoh ni mò ń wí, bàbá Amídàtú Àbíkẹ́ tó ń bẹ ní Douala lórílẹ̀‐èdè Cameroon ni mò ń ké sí. Ẹ̀gbọ́n mi, ìran Ògògó mọ́kú lódò, máa dúpẹ́ o. Àyájọ́ ọjọ́ òní, ọjọ́ kẹjọ oṣù kẹrin ni wọ́n bí ọ sáyé. O ò ní rọrùn ẹjọ́ o, ẹ̀rín ò sì ní tán lọ́rọ̀ rẹ. Mo bá ọ ṣàmì ẹ̀. Bó o ti ń dúpẹ́ ọdún èyí, Èdùà á jẹ́ kó o tún ṣèmíì táyà tọmọ nínú ọlá ńlá àtàlàáfíà. Àṣèyí ṣàmọ́dún o.